Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀kú ọjọ́ bí mo ṣe ṣe wọn ẹgbẹgbẹ torí gbogbo gbà everybody tó ń bẹ ní ìta wọ́n jẹ́ tí wọ́n wà lẹ́ńtàtẹ́mẹ́ǹtì industry tọ́jú olólùfẹ́ rẹ̀ fújì náà tí mo wá pọ̀. Wọ́n mọ̀ pé ṣé wọ́n ẹgbẹgbẹ àwọn Pasuma ni tí ṣé wọ́n ẹgbẹgbẹ tó bá fa wàhálà níbí kan, àwọn tó ń bẹ níbẹ̀ wọ́n sọ pé ẹ pé Paso, ẹ jẹ́ kí Paso bá ìdá sí ìjìbá tó bá ti gbóhùn Alábí òpá Kúnlé Pasuma kò ní fa wàhálà mọ́ o. Tẹnitẹni jíbọ́lá èkìsà níta tán bá tó ẹni ẹni lẹ́ni ẹni bá tó èèyàn èèyàn lèèyàn èèyàn. Kò sẹ́ni tí ò kí ń bínú Jíbọ́lá Paso Wonder. Kò sí bí èèyàn ṣe lè jẹ́ǹtù tó ní gbogbo ọjọ́. Àwọn Yorùbá ló sọ bẹ́ẹ̀, wọ́n lọ́mọ àlè òun lórí inú tí ò kí ń bí ọmọ àlè yẹn ó ṣe é bọ̀ yìí ní nídàkejì là máa bẹ Pasuma tí ò ní gbọ́. Yorùbá wẹ́sẹ̀ bọ́yìn náà pé ara olówó Pasuma yìí bọ́lá ní tálíkà àti màlà àwọn dẹ̀nà tún sọ bẹ́ẹ̀ fún àpèjì bá òun tán bá fi kí ẹ lónìí Kúnlé láàbá káwọn fi bú ẹ bó dọ̀là o. Wọ́n ní tán bá fi kí ẹ lónìí òun náà ni wọ́n fi bú ẹ bó dọ̀là Paso bẹ́rẹ́gẹ́ ẹgbẹgbẹ́. Bó bá ń rówó lásìkò yìí ọmọ fi dé nǹkan mọ́lẹ̀ ibà sílẹ̀ bàkà yìí ìjìbá advice mi máa re. Wọ́n sọ tèmi náà fún mi lábàgà nígbà yẹn jí wá pé mo kàn ṣe fine boy kiri ní Paso mo ṣe babaláyé òun yàwó síbí làbàgà yóò ń yá sọ̀tún òun yá sòsì. Alábí Pasuma jọ ọjọ́ ṣe jẹ́jẹ́ àwọn tó jù mí lọ tó ti rí rí ayé rí àwọn náà pè mí Alábí ó Pasuma pé kó o má ṣe dáadáa má dáwọ́ dáadáa dúró ṣùgbọ́n kó mọ ohun tó ń ṣe bí nǹkan bá ń jóni lọ́wọ́ Pasuma yín àfi ń jó lẹ́lẹ́mí Kúnlé làbàkà ṣé wọ́n gbẹgbẹ́ tó bá lówó lọ́wọ́ lè ní fi wá ń ṣe tó máa rí tó máa rí bó bá dọ̀la Kúnlé Pasuma lábàá ẹ̀ka yóò. Happy birthday to you. Ẹgbọ́n náà ẹni bá máa dáṣọ fún ni bàṣẹ ojú wa sọ̀rùn ẹ̀ la máa máa kọ́ ò. Ẹni máa dáṣọ fún ni bàṣẹ ojú wa sọ̀rùn àwọn sẹ́ẹ̀bọ̀ yìí la máa kọ́kọ́ ò. Èmi gan pàápàá jíjí bá wọ́n sọ tèmi fún mi kórí ó tó pé Alábí ó Pasuma ẹlẹ́dẹ́ bá a sí. Wọ́n ní Pasuma tẹ̀rín ẹ̀ is nice òyàwó òyọ̀ta ẹ̀yin nìyẹn àwa nìyẹn Kúnlé làbàkà òtán bá fi kí ẹ lónìí wọ́n máa fi kú ẹ̀ bó dọ̀là bá a sílẹ̀ àti mọ ohun tá à ń ṣe làbàkà nísìnyí ó yìí bá láìpẹ́ láìjìnà 2 months time oṣù méjì mẹ́ta Jíbọ́lá máa ṣílẹ̀ Pasuma lábàáyọ̀ká láṣọ lọ ìbá wa sí Obama. Gbogbo tá a bá ṣẹlẹ̀ ni ká máa rántí tomorrow. Ẹgbẹgbẹ ó ṣe ṣe wọn. Èmi bẹ́ẹ̀ ọ̀pọ̀ lọ́hùn pé gbogbo tó bá dáwọ́lé láti ètè mi lọ. Ájúṣe ájúnàlà bí ó bá àzùmá aláṣẹ ní Boni Film Production.
Ó ṣe sàn gbẹgbẹ, ó máa ṣe jáyà tí a ta ò lórí oko gbogbo Hungry Lion wẹsẹ̀ àbáyọ̀ká pátápátá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.